Good morning, children, and welcome to Sunday school.
Ẹ káàárọ̀ ẹ̀yin ọmọdé, a kí yín káàbọ̀ sí ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi. Orúkọ mi ni Ọmọ́táyọ̀ Ògúnkọ̀rọ̀dé.
Giving you this Sunday school lesson from
A mú ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi yìí wá fún yín láti ìjọ ìgbàgbọ́ Àpọ́stélì
West and Central Africa.
Ìwọ̀ oòrùn àti àárín gbùngbùn Áfíríkà èyí tí ó kalẹ̀ sí abúlé Anthony.
Lesson today is God's care of Paul.
Orí ẹ̀kọ́ wa láàárọ̀ yìí ni ìtọ́jú Ọlọ́run lórí Pọ́ọ̀lù.
Singing two songs.
A máa kọ orin méjì kí a tó máa ṣe ẹ̀kọ́ náà lọ.
Number 41,
A máa kọ orin nọ́mbà 41 àti nọ́mbà 77.
41.
Ìgbòrò bí òkun, gíga bí òkè ọ̀run, yíjìn bí ọ̀gbun òkun nífẹ̀ẹ́ Ọlọ́run. Bí mo tilẹ̀ ṣàìyẹ̀, ọmọ ìkẹrẹ ni mí. Ọ̀rọ̀ rẹ̀ kọ́ mi pé fẹ̀rẹ̀ dọ̀dọ̀ mi níbi gbogbo.
We will sing the second one, after which we shall pray. And that's number 77.
Ọlọ́run kì í ṣe àṣetì.
God, He cannot fail. He pledged His word. He cannot fail. He'll see you through. He cannot fail. He answer you. He cannot fail. He is God. He cannot fail. He pledged His word. He cannot fail. He'll see you through. He cannot fail. He answer you. Children, shall we pray?
Ẹ̀yin ọmọdé, ẹ jẹ́ ká gbàdúrà.
Lord and our God,
Ọlọ́run wa, a dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ tún jẹ́ kó ṣeé ṣe fún wa láti wá sí ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi láàárọ̀ yìí. Jésù, gba ọpẹ́ wa.
Our lesson, Father, we
Bí a ṣe ń wọnú ẹ̀kọ́ wa lọ, Jésù, jọ̀ọ́ wá kọ́ wa, wá fi ẹ̀kọ́ náà yé wa.
the cogent lessons in the mighty name of Jesus.
Ní orúkọ Jésù ni a gbàdúrà, àmín.
Children, again, our Sunday school topic
Ẹ̀yin ọmọdé, a ti wá orí ẹ̀kọ́ wa lẹ́ẹ̀kan sí ní ìtọ́jú Ọlọ́run lórí Pọ́ọ̀lù.
Memory verse is in the book of Matthew, 6, verse 8,
Àkọ́sórí wa ni ó wà nínú ìwé Mátíù orí 6 ẹsẹ̀ 8.
Knoweth what things ye have need of. I believe that you will read it again and memorize it.
Bàbá yín ṣáà mọ ohun tí ẹ̀yin ṣe aláìní. Ẹ̀yin ọmọdé, tí ẹ bá délé, kí ẹ túbọ̀ ka àkọ́sórí náà dáadáa.
Apostles,
Àwọn Àpọ́stélì orí 28,
we read from verse 1
láti ẹsẹ̀ 1 sí 28.
It's a long
Ibi kíkà náà pọ̀, ṣùgbọ́n a máa ka ẹsẹ̀ mẹ́ta àkọ́kọ́ àti ẹsẹ̀ méjì tí ó gbẹ̀yìn.
Verses of our text. Children,
Ẹ̀yin ọmọdé, ẹ ṣí Bíbélì yín sì ṣe Àwọn Àpọ́stélì orí 28.
From home. One.
Nígbà tí gbogbo wa sì yọ tán ni àwa mọ̀ pé Mẹ́lítà lè à ń pe erékùṣù náà.
The island was called Melita.
2 Kì í sì ṣe oore díẹ̀ lé àwọn aláìgbèdè náà ṣe fún wa, nítorí tí wọ́n dáná, wọ́n sì gba gbogbo wa sí ọ̀dọ̀ nítorí òjò ìgbà náà àti ìtorí òtútù.
Everyone because of the present rain and because of the cold.
3 Nígbà tí Pọ́ọ̀lù sì ṣa ìdí ìwọ̀nwọ́n igi jọ tí ó sì kó o sínú iná, pamọ́lẹ̀ kan ti inú ooru jáde, ó dì mọ́ ọn lé ọwọ́.
A viper out of the heat and fastened on his
4 Bí àwọn aláìgbèdè náà sì ti rí.
The last two verses, 30.
30.
And Paul dwelt 2 whole years in his own hired house and received all that came in unto him, preaching the kingdom of God and teaching those things which concern the Lord Jesus Christ with all confidence and no man forbidding him.
Pọ́ọ̀lù sì gbé ilé àgbàwọ̀ rẹ̀ lọ́dún 2 tọ̀tọ̀, ó sì ń gba gbogbo àwọn tí ó wọlé tọ̀ ọ́ wá. 31 Ó ń wàásù ìjọba Ọlọ́run, ó sì fi ìgboyà gbogbo kọ́ni lé ohun wọ̀nnì tí í ṣe ti Kristi Jésù Olúwa. Ẹnìkan kò dá a lẹ́kun.
Children, can we put our Bible on the side?
Ẹ̀yin ọmọdé, ẹ jẹ́ á pa Bíbélì wa dé o, kí á gbé sẹ́gbẹ̀ẹ́, ká fetí sí olùkọ́ wa o.
We had a lesson about one
Ní ọ̀sẹ̀ tó kọjá, a kọ́ ẹ̀kọ́ nípa àpọ́stélì Jésù kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Pọ́ọ̀lù àpọ́stélì.
Apostle. Paul the Apostle is being from Jerusalem
Pọ́ọ̀lù àpọ́stélì òun ni a rán láti Jerúsálẹ́mù, ó wọkọ̀ lọ sí Róòmù.
The means of the transportation?
Wọ́n sì wọkọ̀ ojú omi.
On the sea.
Ṣùgbọ́n nígbà tí wọ́n dé àárín agbami, ohun kan ṣẹlẹ̀. Ìgbì ńlá bẹ̀rẹ̀. Ìgbì yẹn bẹ̀rẹ̀ sí ṣọwọ́ òdì sí wọn. Nígbà kí ló ṣẹlẹ̀ sí ọkọ̀ wọn? Ọkọ̀ wọn fọ́ lórí òkun.
Sea. Wow.
Ẹ̀yin ọmọdé, nígbà tí nǹkan bí eléyìí bá ṣẹlẹ̀, ó máa ń mú ewu púpọ̀ lọ́wọ́. Àwọn ẹja ńlá wà nínú òkun tó lè gbé wọn mì.
Easily swallow them.
Àwọn ẹja ńlá ńlá tó léwu. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀? Gbogbo wọn wẹ̀ lọ sí èbúté, ẹnìkan kò ṣègbé nínú wọn.
In one particular
Ní erékùṣù tí wọ́n lọ sí, wọ́n dé sí yìí o, kí lorúkọ erékùṣù náà? A sọ orúkọ erékùṣù náà fún wa nínú ẹ̀kọ́ wa tòní. Orúkọ erékùṣù náà ló ń jẹ́ Mèlítà. Nígbà tí àwọn ará Mèlítà sì jí ní àárọ̀ ọjọ́ kejì, tí wọ́n rí tí àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn bẹ̀rẹ̀ sí í bọ̀ látọ̀ sí wá láti etí òkun, wọ́n sì ṣèrànwọ́ fún wọn.
Children,
Ẹ̀yin ọmọdé, inú ipòkípò tá a bá wà, Ọlọ́run tí kò jẹ́ kí Pọ́ọ̀lù kú sínú òkun, Ọlọ́run yẹn á máa tọ́jú wa.
On the sea.
Nígbà tí wọ́n sì dé etí òkun, wọ́n ṣa igi jọ. Kí wọ́n fẹ́ fi igi ṣe? Wọ́n fẹ́ fi dá iná.
Make fire for them.
Nígbà tá a bá ní òtútù, ẹ̀yin ọmọdé, tí òtútù ń mú wa, àwọn òbí wa wọ́n á tọ́jú wa, wọ́n á gbé omi kaná, wọ́n á tọ́jú wa. Nísìnyí wọ́n bẹ̀rẹ̀ sí kó igi jọ, wọ́n fẹ́ dáná kára wọn kó lè móoru, kó sì lè ṣe oúnjẹ kán jẹun.
For them to be
Àti ní àkókò náà, ohun kan wá ṣẹlẹ̀.
Something happened.
Ọ̀rẹ́ wa Paul Apostoli, ó ń bá wọn ṣa igi jọ. Níbi tí ó ti ń ṣa igi jọ, ejò búburú kan ó sì dì mọ́ ọwọ́ Paul, ó sì gé Paul jẹ. Ah, ó mà ṣe o! Nígbà tí èyí ṣẹlẹ̀, gbogbo wọn tó wà ńbẹ̀, wọ́n wá retí pé kí Paul ṣubú kó kú. Jẹ́ Paul ṣubú bí? Rárá o, Paul ò kú o.
What did Paul do?
Paul gbọ́n ejò yìí sínú iná.
The snake. And
Ẹ̀yin ọmọdé, ǹjẹ́ ẹ mọ̀ pé Paul ní ìgbẹ́kẹ̀lé nínú Ọlọ́run?
Because Jesus
Nítorí pé Jésù sọ fún àwọn ọmọ ẹ̀yìn ẹ̀
that if during
pé níbi tí wọ́n ti ń wàásù ìrere, bí ejò bá ṣe èsì gé wọn jẹ lọ́wọ́, kò ní pa wọ́n lára.
a snake Oh,
Pọ́ọ̀lù gbẹ́kẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run yìí.
promise of Jesus
Nígbà tí eléyìí sì ṣẹlẹ̀, Pọ́ọ̀lù gbọ́n ejò yìí sínú iná, kò sì sóhun tó ṣẹlẹ̀ sí Pọ́ọ̀lù. Àwọn tó wà ní erékùṣù yìí, wọ́n rẹ̀ sí wò ó pé irú èèyàn wo ni Pọ́ọ̀lù yìí?
Even expecting that very soon, very soon, Paul
Wọ́n ti ń retí pé bóyá láìpẹ́ Pọ́ọ̀lù máa kú, ṣùgbọ́n Pọ́ọ̀lù ò kú o. Ògo ni fún Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run ó jẹ́ fún Pọ́ọ̀lù.
That promise too.
Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run yẹn náà máa jẹ́ fún yín.
God. And after that
Nígbà tí eléyìí sì ṣẹlẹ̀ tán,
they invited
wọ́n wá pe Pọ́ọ̀lù wá sínú ilé wọn.
Do you know the house of the person Paul went to? They took Paul to the house of the chief of And when they got there, they took care of Paul
Wọ́n wá mú Pọ́ọ̀lù lọ sílé ọba ní erékùṣù náà. Ní ilé ọba yìí, wọ́n tọ́jú Pọ́ọ̀lù àti gbogbo àwọn tó kù. Nínú ilé yẹn, kankan ṣẹlẹ̀.
House. The father of the house
Ọba tí ó wà ní erékùṣù yìí, bàbá ẹ̀ ṣàìsàn. Bàbá ọba yìí ṣàìsàn. Ó ti ṣàìsàn yìí fún ìgbà pípẹ́.
They have tried many
A sì rí tọ́jú. Ṣùgbọ́n nígbà tí Pọ́ọ̀lù dé, Pọ́ọ̀lù ní kán gbé bàbá yìí wá.
Bring him.
Wọ́n gbé bàbá yìí wá. Pọ́ọ̀lù sì ké ọwọ́ lé lórí. Pọ́ọ̀lù gbàdúrà fún.
Prayed over him.
Ara bàbá yìí dá ṣáṣá. Ah, inú gbogbo wọn ní erékùṣù náà dùn, ẹnu yà wọ́n. Wọ́n bẹ̀rẹ̀ sí kó gbogbo àwọn aláìsàn wọn wá. Wọ́n bẹ̀rẹ̀ sí kó gbogbo àwọn aláìsàn wọn wá sọ̀dọ̀ Pọ́ọ̀lù. Pọ́ọ̀lù sì ń gbé ọwọ́ lé wọn, ó sì ń gbàdúrà fún wọn. Ara gbogbo wọn sì ń dá. Bẹ́ẹ̀ ni Ọlọ́run mú àǹfààní yẹn lò láti pé kí Pọ́ọ̀lù kó lè máa wàásù Jésù Kristi fún àwọn ará èbúté náà. Òrìṣà ni wọ́n sìn ní erékùṣù yẹn tẹ́lẹ̀, ṣùgbọ́n nígbà tí Pọ́ọ̀lù ti dé, Paul wá wàásù Jésù Kristi fún wọn, bí Jésù ṣe kú fún wa, bó ṣe ta ẹ̀jẹ̀ ẹ̀ sílẹ̀ fún wa pé kó lè gba ọkàn wa là. Ah, wọ́n gbàdúrà, Jésù sì gbà wọ́n là ní erékùṣù Mẹ́lítà.
Oh, what a good
Ah, bẹ́ẹ̀ ni Paul ti ràn wọ́n lọ́wọ́, ti wàásù fún wọn.
Happens to us by mistake.
Ẹ̀yin ọmọdé, ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín.
If you are
Tó o bá ti gbàdúrà torí gbàlà, Jésù á máa tọ́jú ẹ lọ́nà gbogbo.
And when it was 3 months,
Wọ́n lò bí oṣù 3, Paul wá ṣetán láti máa lọ.
They were not really
Àwọn ò tiẹ̀ fẹ́ kí Paul lọ. Paul wá sọ fún wọn pé ó dìgbò ṣe o.
To Rome, he met with other children of
Paul wá lọ sí Róòmù, ó bá àwọn ọmọ Ọlọ́run mìíràn pàdé lọ́hùn-ún kí ó tó lọ síwájú ọba. Ẹ̀yin ọmọdé, kí ni àwọn ẹ̀kọ́ tí a rí kọ́ nínú ẹ̀kọ́ yìí o?
The lessons Particular topic is everywhere.
Ẹ̀kọ́ tí a rí kọ́ ni pé ibikíbi tá a bá wà, ojú Ọlọ́run wà lára wa.
For us to enjoy the care of God,
A ní láti ronúpìwàdà, ká gbàdúrà, ká jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa, ká ní kí Jésù fi ẹ̀jẹ̀ ẹ̀ wẹ ọkàn wa, kí ẹ̀mí Ọlọ́run kó bá ọkàn wa jẹ́rìí pé a ti di ọmọ Ọlọ́run.
confess our sins,
Ẹ̀yin ọmọdé, bí ẹ̀kọ́ wa ṣe rí nìyẹn.
This our lesson.
A ní orin kan tó bá ẹ̀kọ́ wa mu.
With our lesson. The title of the song is
Àkọlé orin náà ni Jésù Aláàbò Mi. Jésù wá ní aláàbò mi. Jésù wá ní ọ̀rẹ́ mi. Jésù ìtùnú nígbà àdánwò. Ẹ̀rẹ̀ kíni lójoojúmọ́. Jésù ní aláfẹ̀yìntì, ọ̀rẹ́ tó ṣọ̀wọ́n jùlọ.
Children, I want to
Ẹ̀yin ọmọdé, a fẹ́ kọ́ yín ní ẹ̀kọ́ tí a fẹ́ kọ́ ní ọ̀sẹ̀ tó ń bọ̀.
Sunday school session.
Orí ẹ̀kọ́ ọ̀sẹ̀ tó ń bọ̀ ní ìfẹ́ Ọlọ́run.
Of God. We have a few
A ní ibi kíkà fún ẹ̀kọ́ náà, Kọ́ríńtì kínní orí 13 ẹsẹ̀ 1 sí 13, Jòhánù kínní orí 3 ẹsẹ̀ 1 sí 24 àti Jòhánù kínní orí 4 ẹsẹ̀ 17 sí 21.
To 13. Memory verse will be found
Àkọ́sórí wa la máa rí ní Jòhánù kínní orí 3 ẹsẹ̀ 23, kí a sì fẹ́ràn ara wa. Ẹ ṣé o.
Watching and of course
Kí ẹ darapọ̀ mọ́ wa ní àkókò yìí bákan náà ní ọjọ́ Olúwa tó ń bọ̀ fún ẹ̀kọ́ mìíràn.
After this session, at
Tó bá sì di aago 9, ẹ lè darapọ̀ mọ́ àwọn àgbà wa fún ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi ti àwọn àgbà.
Spiritual services.
Kí Ọlọ́run kí ó bùkún fún yín o, ẹ̀yin ọmọdé.
See you again.
A tún rí yín ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Ẹ jẹ́ ká gbàdúrà.
Pray.
Ọlọ́run wa ọ̀run, a dúpẹ́ fún ẹ̀kọ́ tẹ́ ti fi kọ́ wa láàárọ̀ yìí. Jésù, jọ̀ọ́ gba ọpẹ́ wa.
Lesson.
Jésù, gba ọpẹ́ wa.
Accept our thanks. And we believe that
Nítorí pé ẹ ṣe ìtọ́jú Pọ́ọ̀lù, a mọ̀ pé ẹ máa ṣe ìtọ́jú àwa náà torí pé a jẹ́ ọmọ rẹ. Jésù, ṣe wá ní ọmọ rẹ, gba ọkàn wa là, ṣàánú fún wa, gbàdúrà fún wa. Àmín.
Thank God,